Hi guys, welcome back to another OGs guys. How you all doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. My people, na different news now they come to our table, my people. Now know say as the news they come hot hot, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, my people, I go dey watch am together with una, my people. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ìkìlọ̀ pàtàkì fún gbogbo àwa ọmọ ilẹ̀ Yorùbá lápapọ̀, lọ́kùnrin àti lóbìnrin. Ẹ jẹ́ ká lọ mọ̀ wípé ilẹ̀ Nàìjíríà ò ní sinmi o. Ọlọ́run ọba kọ́ ló dá wa bẹ́ẹ̀ o. Má lọ fi àwẹ̀ tó fẹ́ gbà, má lọ mọ̀ pé o lè máa fi ṣàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà táwọn olórí wa ò tẹ̀lé àṣẹ Ọlọ́run. Ẹni tó tẹ̀lé àṣẹ Ọlọ́run, tó tẹ̀lé ìkìlọ̀ Ọlọ́run, ìwé òfin wọn tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n pè ní constitution láti fi bayé jẹ́, láti fi bàlú jẹ́, òun ni wọ́n ń tẹ̀lé. Ìwọ wá ń fi àwẹ̀ tó ń gbà kò wá fi ń ṣàdúrà fún orílẹ̀-èdè tí wọ́n bá ọjọ́ ọ̀la ẹ jẹ́. Mo fẹ́ fún ẹ ní ìkìlọ̀, má ṣe bẹ́ẹ̀. Fi àdúrà tó fẹ́ gbà nínú oṣù Ramadan yìí, fi àdúrà tó máa ṣe nínú oṣù Ramadan yìí, fi bẹ Ọlọ́run bá fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, kí Yorùbá nation kó dúró wím wím, ó dẹ̀ máa dúró. Nítorí pé kí ni, bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Ibì kan láti ń bọ̀ tẹ́lẹ̀ ká fi ń jẹ́ Nàìjíríà. Ẹ jẹ́ ká padà síbẹ̀. Ìyẹn ní Yorùbá nation. Àṣeyọrí wa, ìtẹ̀síwájú wa, òun ló ṣe kókó, òun ló ṣe pàtàkì. Má fi ọjọ́ ọ̀la rẹ, má fi ní ìbọjọ́ ọ̀la ẹ jẹ́. Tó bá sì ń tẹ̀lé olóṣèlú Nàìjíríà, tó ń tẹ̀lé wọn káàkiri, bó o tẹ̀lé PDP, ẹnìkan náà ló ń tẹ̀lé. Bó o tẹ̀lé APC, ọmọ wọn ni wọ́n ń tẹ̀lé. Padà lẹ́yìn wọn, ọjọ́ ọ̀la rẹ ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ finúkonú, kẹ́ ẹ fi ikùn lukùn, ẹ tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá yìí tó sọ wípé bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Ẹ sì tẹ̀lé òwe Yorùbá yìí tó sọ pé mákànmákàn lóye ń kàn, èyí tó kan lágbájá ó ń bọ̀ wá kàn yín. Ẹ wo Niger State, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ogúnlógún èèyàn, millions of millions of people èèyàn ni wọ́n ń rọ́ káàkiri. Ní Boko Haram lọ attack wọn, ní àwọn bandit lọ attack wọn. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ní kọ́, kí lẹ fẹ́ sọ? Tó bá jẹ́ ẹ̀yin gangan fún ara yín ló kàn, kí lẹ fẹ́ sọ? Railway tí wọ́n lọ yá 10 hundred trillions tí wọ́n fi ṣe railway. Railway ti bàjẹ́ nísìnyìí. Àwọn bandit wọ́n ti lọ mú, wọ́n pa àìmọye èèyàn, wọ́n bà millions of billions wọ́n bàjẹ́. Owó wọ́n ti fẹ́ fi 100 million, 100 billion wọ́n fẹ́ fi repair railway tó bàjẹ́. 100 billion yẹn ò sì sílẹ̀. Wọ́n fẹ́ lọ yá ni, wọ́n fẹ́ fojú ọ̀la wa yá. Ìdí èyí, ẹ jẹ́ ká sá fún orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè tó bá ti ń fi ọjọ́ ọ̀la ẹni, tó bá fi ń ta káìtì, tó ń fi ọjọ́ ọ̀la ẹni tó fẹ́ fi ṣe òfò, tí wọ́n ti fi ṣe òfò already, ẹ jẹ́ ká fi orílẹ̀-èdè bẹ́ẹ̀ lẹ̀. Abẹ́yẹn ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin la bá lẹ́nu ẹ̀ tí ẹ sọ wípé bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn yóò ṣe padà sí. Ẹ̀yin ọba náà lẹ sọ fún wa pé la bá lẹ́nu yín pé ẹ sọ wípé igi gangan má gún mi lójú, òkèèrè la ti ń wò. Mo rò pé ẹ̀yin náà mọ̀ pé omi tó ń rú nílẹ̀ Nàìjíríà, omi tó ń rú nílẹ̀ Yorùbá kì í ṣe omi fàyàbalẹ̀, kì í ṣe omi ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run kọ́ la máa lọ bá o, kì í ṣe Ọlọ́run. Ọlọ́run bá ò ní ṣe nǹkan kan sọ̀rọ̀ Nàìjíríà nígbà tí a tẹ̀lé ìwé òfin tọ́lọ́run gbé wa lọ́wọ́, a tẹ̀lé Báíbù, a sì tẹ̀lé Àlùkùránì. Àwọn ènìyàn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ olè ni wọ́n ń jà. Àwọn pásítọ̀ wa ń jalè, àwọn àfáà ń jalè, àwọn olórí wa ò dáa. Wọ́n sọ aráàlú, wọ́n sọ wọ́n dolè àpàpàǹdodo. Ṣé Ọlọ́run ọba ló máa wá ṣàdúrà ní a nídìí ni, àbí ká ṣéǹjì èròǹgbà wa, ká ṣéǹjì ọwọ́ iṣẹ́ ọwọ́ wa, Ká wo iṣẹ́ ọwọ́ wa wò. Mo bẹ̀wọ̀, mo bẹ̀wọ̀ ọkùnrin, mo bẹ̀wọ̀ obìnrin. Má fi àdúrà rẹ ṣòfò lórí orílẹ̀-èdè Nàìjíríà. Má fi àwẹ̀ rẹ ṣòfò lórí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin ọmọ Kìrìsìtẹ́nì tí ẹ ń gba àwẹ̀ lọ́wọ́lọ́wọ́, tẹ́ ń gba Lẹ́ǹtì lọ́wọ́, ẹ má fi àdúrà yín ṣòfò fún orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní ìdádúrà. Ohun tá a nídìí ni pé ká ṣèǹjì ètò wa, ká ṣèǹjì ṣọwọ́ wa, ká ṣèǹjì àwọn tá a gbé síbẹ̀, ká yọ wọ́n kó ń bẹ̀, kí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá dúró. Àdéhùn tó bọ̀ tó pọ̀ ó ń bẹ fún orílẹ̀-èdè yẹn. Tá a bá wá tẹ̀lé, tá a gba orílẹ̀-èdè yìí, wà á rí i pé gbogbo wa la máa ní ìfàyàbalẹ̀, gbogbo wa la máa ní ìfọ̀kànbalẹ̀, gbogbo wa la máa rí ọjọ́ ọ̀la wa báyìí. Tá a dẹ̀ máa rí pé ó bright, ó wà òkè. But lọ́jọ́ òní, ọjọ́ ọ̀la ò bright kankan, ó ń tàn yín jẹ ni. Àáfàá sọ pé ọjọ́ ọ̀la ẹ bright, ó ń parọ́ fún ẹni. Pásọ̀ náà ọjọ́ ọ̀la ẹ máa dáa, ó ń parọ́ fún ẹni. Nígbà tó orílẹ̀-èdè ò bá ti nísinmi, kí ni ọjọ́ ọ̀la fẹ́ dáa fún? Orílẹ̀-èdè ló máa sọ bọ́jọ́ ọ̀la ẹ ṣe máa rí. Gọ́ọ̀mẹ̀ntì ló máa sọ bọ́jọ́ ọ̀la ẹ ṣe jẹ́. Àwọn òṣèlú ló máa sọ bọ́jọ́ ọ̀la ẹ ṣe jẹ́. Kì í ṣe àdúrà tó ń ṣe. Iṣẹ́ tàdúrà ń ṣe, jẹ́ kí n sọ fún ẹ. Àdúrà máa ń ṣe internal problem tó bá ní, bí pé o rí challenges kan, bí ó lè jẹ́ àìsàn ara àbí àwọn nǹkan tó ṣe wípé nǹkan kan dàrú bákan bákan tó ní nǹkan ṣe pẹ̀lú orílẹ̀-èdè ìlú tó wà. O lè maybe èèyàn kan kó bá ẹ, ó ṣàkóbá fún ẹ, ó wá fi ní court, ó lẹ́jọ́, tàbí àwọn alágbèédá kan, tàbí ó fẹ́ dáwọ́lé nǹkan kan, tó fẹ́ ṣe nǹkan kan. Iṣẹ́ tàdúrà máa ń ṣe ni tó bẹ̀ lọ́wọ́n ba lé lórí. But orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò sanwó oṣù fún ẹ níbi iṣẹ́, wọn ò san salary, don wọn corruption wà ní left and right, front and back, tó jẹ́ pé ẹ̀tọ́ ẹ ò tẹ̀ ẹ́ lọ́wọ́. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ìjọba, àwọn civil servant, owó fẹ̀yìntì wọn, wọ́n ti ná, wọ́n ti yá, wọ́n ti ná, wọn ò rí fún wọn. Ó wá lọ ṣàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà pé kó orílẹ̀-èdè Nàìjíríà, kó mi Nàìjíríà kó irọ́ ni. Nàìjíríà ò lè dá. Orin pé ó máa dà yẹn ó ti pẹ́. Àyìnlá Ọmọwúrà kọ́, Yusuf Ọlátúnjí kọ́, Bàbá Gani kọ́, Barrister kọ́ kó tó kú. Àìmọye olórin ló kọ́, Wasiu Ayinde náà kọ́, Ṣẹ̀fíù kọ́, Àlàó Màláíkà kọ́, Àtàwẹ́wẹ́ kọ́, gbogbo olórin pátápátá náà sọ pé ó sì máa dára. Saheed Òṣùpá náà kọ́ pé e go better, e go better, e go better ọdún kan ó máa ti lé lọ́dún 2. E go better tí ń lọ ẹgbẹ̀rún ọdún, kò sì dáná dòní yìí náà. Kò sí ìyàtọ̀. So kó o lè fi mọ̀ pé never good again. Nàìjíríà ò lè dá mọ́. Kò ní dá fún ẹni tó ní dá fún. Nàìjíríà ò lè dá mọ́. Ìyẹn ló fi rí everybody tó fẹ́ ṣòṣèlú, ọmọdé ó fẹ́ ṣe politician, àgbàlagbà ó fẹ́ ṣe politician, ìyàwó ilé ó fẹ́ ṣe politician, oyún inú ó fẹ́ ṣe politician. Nítorí ibi tó ń kó owó sí nìyẹn. Wọn ò kó owó sórí health, wọn ò kó owó sórí road, wọn ò kó owó sórí ilé kíkọ́, development, wọn ò kó owó sórí empowerment. Ibi tó kó owó sí ọ̀tọ̀ ni. Wọ́n á fi àsìkò yìí, mo fi bẹ̀ ẹ́, má fi ọjọ́ ọ̀la rẹ, má fi ṣòfò. Ọjọ́ ọ̀la ẹ, òun orílẹ̀-èdè ẹ. Ọjọ́ ọ̀la ẹ, òun orílẹ̀-èdè ẹ. Ọjọ́ ọ̀la ẹ sẹ́, orílẹ̀-èdè ẹ ló máa determine ọjọ́ ọ̀la ẹ. But orílẹ̀-èdè ò bá ti nísinmi, lọ wo ohun tó ṣẹlẹ̀ ní Niger State lọ́wọ́lọ́wọ́ báyìí. Wà á kíra fọlọ́run. Boko Haram, wọ́n wọ defense minister, wọ́n wálé wálé ọ̀dọ̀ títí ẹ. Boko Haram, wọ́n lọ sí governor house, wọ́n lè wálé tọ̀dọ̀ tí a bí. Governor Boko Haram, wọ́n lọ já train tí wọ́n fi millions of billions fi ṣe, wọ́n wálé wá sílé ọ̀dọ̀ tiẹ̀. Ìfura làgbà ní, ìfura tó wà nìyẹn ni kò fi support ilẹ̀ Yorùbá. Ṣé ìwọ náà ti sign? Ṣé o ti sign petition? Àbò ń dúró de 2023 kó lọ dìbò? Kò ti bà yá rẹ jẹ́. Ṣé ò ń dúró de 2023 Kó o lọ dìbò, kó o lè bọ́jọ́ ọ̀la ọmọ ẹ jẹ́. Òun dúró de 2023 kó o lọ dìbò, kó o bà àárín ìwà tọ́lọ́run bá jẹ́. O mọ̀ pé tó bá gọ̀, òmùgọ̀ ló máa ń dìbò. Àwọn daddy wá dì í, wọ́n fi bọ́jọ́ ọ̀la tira wọn jẹ́. Àwọn mummy wá dì í, wọ́n fi bọ́jọ́ ọ̀la tara wọn jẹ́. Ìwọ náà ti continue. Gbogbo ìgbà tó wà nílé pẹ̀lú bàbá àtàwọn mummy, wọ́n ní máa dáa. Àní ẹ jẹ́ ká máa forí tì í. Ó máa dáa. Ẹ jẹ́ ká máa forí tì í. Títí wọ́n fi jáde láyé, wọ́n lo 80 years wọ́n lọ. Mummy lo 70 years wọ́n lọ. Ìwọ náà ti continue. Change mind ẹ. Má gbà fún wọn. Oṣó àtàjẹ́ kọ́ ló dá àwọn mummy láàmú. Àwọn pásọ̀ yẹn ń parọ́ ni. Èmèrè àgbáǹjẹ kọ́ ló dá àwọn mummy àti daddy láàmú. Wọ́n ń parọ́ ni. Àwọn tó dá wọn láàmú lánàá, àwọn ló wà nídìí ọ̀rọ̀ ẹ lénìí. Àwọn tó dá àwọn daddy àti mummy láàmú ní àná, àwọn náà ni wọ́n náà ti ń tẹ̀lé lónìí. APC new level. Ṣọ́ra, borí ẹ sọ̀rọ̀. PDP power, borí ẹ sọ̀rọ̀. Abaniláyé jẹ́, àfi ọjọ́ ọ̀la ẹni ṣòfò, òun ni wọ́n. Má tẹ̀lé wọn. Ìwọ náà change mind ẹ. Gbogbo àwọn pásítọ̀ òfò lórí burúkú pásítọ̀ tí wọ́n ń build party nínú church nítorí Ọ̀ṣínbàjò àbí nítorí wọ́n win others. Olórí burúkú pásítọ̀ ni wọ́n, Pásítọ̀ G.O., olórí burúkú ni wọ́n. Má tẹ̀lé wọn. Gbogbo àwọn ẹni ẹ̀ ń wò wọ́n lẹ́ni Ọlọ́run, kò sẹ́ni Ọlọ́run bá nínú wọn, kò dẹ̀ sẹ́ni tó ń ṣiṣẹ́ Ọlọ́run àtàfà. Mo gbẹ́ lẹ́nu àfá mi kan jọ́ kan. Àfá mi yẹn, wọ́n ti kú nísìn. Wọ́n ń pè wọ́n ní, má jẹ́ n dárúkọ wọn nítorí àwọn ọmọ wọn, wọ́n lè má nífẹ̀ẹ́ sí. Ẹnìkan wá kí wọn pé ẹ kú iṣẹ́ Ọlọ́run bá. Ó ní iṣẹ́ Ọlọ́run bá kọ́ ló wọ́n ṣe. Ó ní kò sẹ́ni tó lè ṣiṣẹ́ Ọlọ́run. Ó ní àwọn ń ṣiṣẹ́ ọwọ́ ara òun. Òun wọ́ oúnjẹ òòjọ́ òun ni. Òun ò ṣiṣẹ́ Ọlọ́run. Àwọn tó ń ṣiṣẹ́ Ọlọ́run bá ti lọ, Jésù iṣẹ́ Ọlọ́run bá ló wá ṣe. Ànábì Muhammad sallallahu alaihi wasallam iṣẹ́ Ọlọ́run bá ló wá ṣe. Ànábì Musa iṣẹ́ Ọlọ́run bá ló wá ṣe. Ànábì Isa iṣẹ́ Ọlọ́run bá ló wá ṣe. John Baptist iṣẹ́ Ọlọ́run bá ló wá ṣe. Gbogbo àwọn ànábì Ọlọ́run bá tó lọ, Isaiah iṣẹ́ Ọlọ́run bá ló wá ṣe. Gbogbo wọn pátápátá wọ́n wá ṣiṣẹ́ Ọlọ́run bá. Tí Ọlọ́run bá ló pè wọ́n ló rán wọn ṣẹ́. O ò rí gbogbo wọn pásítọ̀ tó ń wò lónìí tó ní man of God, irọ́ ló ń pa o. Man of God, irọ́ ni wọ́n ń pa wọn. Wọ́n fẹ́ bọjọ́ ọ̀la ẹ jẹ́ ni. Gbogbo bó rí bó ṣe tò sórí Facebook lónìí. Ọjọ́ Sunday ní sọmọ máa larí mọ́lẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Ànábì, ní gángangangan. Irọ́ ni wọ́n ń pa wọn. Wọ́n fẹ́ fi èrú gbàbùkù lọ́wọ́ ẹni nítorí wọ́n mọ̀ pé ìrètí ẹ náà ni wípé ayé ló ń dẹ̀ láàmú. Àìríjẹ àìníṣẹ́ lọ́wọ́ ayé ni. Àwọn àjẹ́ ọ̀nà wà ní defence minister bí. Àwọn àjẹ́ náà wà ní ìdí okòwò Nàìjíríà. Àwọn àjẹ́ ṣé wọ́n ní governor? Àwọn èmèrè ṣé wọ́n ní pastor? Àwọn ní senator? Àwọn àjẹ́ ṣé wọ́n ní president? Àwọn àjẹ́ ṣé wọ́n ní senate house? Àwọn àjẹ́ ṣé wọ́n ní House of Representatives? Ṣé wọ́n àjẹ́ àwọn ló dúró sí ìdí okòwò Nàìjíríà? Ṣé wọ́n àjẹ́ àwọn ní immigration? Ó dẹ̀ borí ẹ̀ sọ̀rọ̀. Òun fi oògùn orí fífọ́, ó fi ń wo làpálàpá, àìsàn ò lè lọ. Ikú òmùgọ̀ ló máa kú. Òun fi àìsàn orí fífọ́, òun fi àìsàn inú rírun, ó fi ń wo oògùn inú rírun, ó fi ń wo orí fífọ́. Òmùgọ̀ ló máa pa ẹ́ o. Má kúkú òmùgọ̀, mo bẹ̀ ẹ́. Nítorí tó bá rí kó bá kúkú òmùgọ̀, o ò lè wọ àlùjánnà rere, o ò lè wọ paradísè, o ò lè tẹ̀lé Jésù, bẹ́ẹ̀ sì ni o lè tẹ̀lé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Nítorí àwọn méjèèjì wọ́n gbọ́n, wọ́n dẹ̀ fi ọgbọ́n kalẹ̀ kó tó lọ láyé. Ìwọ náà, ọmọ ọ̀dọ̀ rere ni ẹ́, fọgbọ́n ṣe, fọgbọ́n ṣe. Má jẹ́ káwọn olóṣèlú gbọ́jọ́ ọ̀la lọ́wọ́ ẹ o. Má jọ gbà o. Má jọ gbà o. Oṣó àtàjẹ́ kọ́ ló ń dẹ̀ láàmú. Oṣó àtàjẹ́ kọ́ ló ń dẹ̀ láàmú. Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Brainwash ni o. Àwọn kọ́ ló ń ṣe ẹ́ o.
Àìsàn tó sick, àìlera ẹ̀, tára ò yá, tí hospital gidi bá wà Nàìjíríà, doctor bá tọ́jú ẹ̀, wá yá, ara ẹ̀ á yá o. Sickness tó rí pé wọ́n ní yẹn, tó rí pé ewo kan wú sí wọn níkùn, kan wú sí bí, kan wú sí kùn, kan ṣe báyìí, àìsàn ńláńláńlá tó wà Nàìjíríà tó ń ṣẹlẹ̀ yẹn, tí doctor gidi bá wà, tí equipment gidi bá wà, tí salary gidi bá ń bẹ fún doctor, tí equipment gidi bá ń bẹ bẹ̀, ó máa ní àlàáfíà. Ayé kọ́ ló ń ṣe ẹ́. Diabetes, ayé kọ́ ló fi ṣe ẹ́. Normal natural human being ni. Tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé, natural human being ni. Doctor ló yẹ kó bá yẹn mójútó, but àwọn tó fẹ́ bá ẹ mójútó, wọn ò ṣe hospital o, àwọn làjẹ́ o, àwọn lèmèrè o. Iṣẹ́ ọwọ́ ẹ tó lọ déédéé, àwọn gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n pump owó síta o. Oṣó àtàjẹ́ kọ́ ló wà ní àwọn kan ló wà ní báńkì o, àwọn kan ló wà ní defence minister o, àwọn kan ló wà ní internal revenue generation o. Àwọn governor ìlú ẹ̀ ni wọ́n fún ní budget, ni wọ́n propose budget, wọ́n fún wọn ní 400 billion. Àwọn ló fún ẹ lẹ́tọ̀ọ́ ẹ̀, kì í ṣe àwọn oṣó àtàjẹ́. Please go and think wisely. Yorùbá nation now, no going back. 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 Ẹ jẹ́ ká jọ tọwọ́ bọ̀. Kì í ṣe dandan dandan kí gbogbo wa jọ ṣe Yorùbá nation. Ọ̀pọ̀ la pè, díẹ̀ la rí. Àwọn kan máa bẹ tó máa ní kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn kan máa bẹ tó máa ní tó ń jẹ́ bẹ́ẹ̀ wà. Mo fẹ́ kí wọn náà wá wà nínú ẹni tó máa tún orílẹ̀-èdè ẹ ṣe. Mo fẹ́ kí wọn náà máa bẹ nínú ẹni tó máa jẹ́ kí orílẹ̀-èdè ẹ kó ní ìfọ̀kànbalẹ̀. Mo fẹ́ kí wọn náà máa bẹ nínú ẹni tó máa jẹ́ kí orílẹ̀-èdè ẹ kó láṣeyọrí. Mo fẹ́ kí wọn náà máa bẹ nínú ẹni tó máa jẹ́ kí orílẹ̀-èdè ẹ kó ní ìsinmi. Ìwọ náà tún orílẹ̀-èdè ẹ ṣe. Ó ń bẹ nínú àdìsí Ọlọ́run Ọba, ó dẹ̀ ń bẹ nínú Àlùkùránì pé ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀, Ọlọ́run sọ pé àlùjánnà ń bẹ fún, àlùjánnà onídẹ̀ra, tó bá ń ṣiṣẹ́ láti lè jẹ́ kí ìlú ẹ nífàyàbalẹ̀. Kì í ṣe pé ìlú yẹn ló fẹ́ kó nífàyàbalẹ̀ bí kì í ṣe àwọn tó wà ńbẹ̀. Ìwọ náà wá dáadáa fún ìlú yẹn. Ìwọ náà ṣe kí ni? Wá dáadáa fún orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kó ní ìsinmi. Nàìjíríà ti bàjẹ́, kò lè dá mọ́. Nàìjíríà ti bàjẹ́, kò látúnṣe. The only solution òun náà ni pé ká separate, kóníkálukú máa lọ ńlọ ẹ̀, kọkùnrin máa lọ kó lọ, ká gbọ́ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, a ṣe máa nísinmi o. Ní ogun pípànìyàn lénìí, pípààyàn lọ́la, ó máa fi dínkù. Mo sọ ìmúdákẹ́ náà, ó dàbọ̀.
My people, na the video na im una new watch finish so, my people. Una see wetin really happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, see you in my next video. Bye guys.